Láàrin àwọn òṣèrébìnrin Nollywood Yorùbá wa, bí àwọn kan ṣe wà tí wọ́n jẹ́ ọ̀rẹ́ kòríkòsùn, bẹ́ẹ̀ ni àwọn míín wà tó jẹ́ wípé ọ̀tá ayé òun ọ̀run ni wọ́n, tí wọn ò fẹ́ràn ara wọn bíi tí wù kó kéré mọ́. Díẹ̀ lára irúfẹ́ àwọn òṣèrébìnrin bẹ́ẹ̀ àti ohun tó fa ìjà wọn la fẹ́ bójú wò nínú fídíò yìí. Ẹ máa bá wa ká lọ. Àwọn méjì tí a kọ́kọ́ fẹ́ dárúkọ tí wọ́n ti jọ ń bára wọn ṣe ọ̀tá láti ọjọ́ tó ti pẹ́ ní Lizzy Anjorin àti Ìyábọ̀ Òjó. Bí ó tilẹ̀ jẹ́ wípé láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ kọ́ ni wọ́n ti di ọ̀tá ara wọn, ṣùgbọ́n èyí tí àwọn méjèèjì ti jọ ń bára wọn fà á ti lé ní ọdún 10 báyìí. Gbogbo àwọn olólùfẹ́ wọn ló sì mọ̀ wípé nǹkan ò fararọ láàrin àwọn méjèèjì. Kódà tó fi dórí social media ní ogun tó wà láàrin Ìyábọ̀ Òjó àti Lizzy Anjorin tàn dé. Èyí tó jẹ́ pabambarì ní èyí tó bẹ̀rẹ̀ láti ọdún tó kọjá, ìyẹn 2023, lẹ́yìn tí Ìyábọ̀ Òjó ṣe fídíò kan tó sì ń sín Lizzy Anjorin jẹ gẹ́gẹ́ bó ṣe máa ń ṣépè fún àwọn ènìyàn lórí social media. Èyí kò tẹ́ Lizzy Anjorin lọ́rùn, tó sì fi ìbínú ṣe fídíò mìíràn níbi tó ti yẹ̀yẹ́ tó sì tàbùkù Ìyábọ̀ Òjó pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ èpè rìbìtìrìbìtì. Láti ìgbà náà ni àwọn olólùfẹ́ àwọn méjèèjì pàápàá ti jọ ń bára wọn jà. Ìjà Lizzy Anjorin àti Ìyábọ̀ Òjó kì í ṣe kékeré, débi wípé ojoojúmọ́ ni Lizzy Anjorin fi ń ṣe fídíò lórí social media tó sì ń dárúkọ Ìyábọ̀ Òjó pẹ̀lú oríṣiríṣi àwọn orúkọ burúkú èyí tó fún òṣèrébìnrin náà. Pabambarì ni ohun tó wá ṣẹlẹ̀ níbi ọjọ́ 2 sẹ́yìn, níbi tá a ti rí fídíò kan tó jáde tí wọ́n sì ń dúnrún olè mọ́ Lizzy Anjorin wípé ó rajà pẹ̀lú fake alert, tí Lizzy Anjorin sì ń sọ wípé Ìyábọ̀ Òjó ló wà nídìí gbogbo ìṣẹ̀lẹ̀ náà. Bákan náà ló jẹ́ wípé Fúnkẹ́ Akíndélé àti Ìyábọ̀ Òjó ti ní gbọ́nmi sí omi òtó láàrin ara wọn, pàápàá níbi ọdún 2-3 sẹ́yìn. Ohun tí ó ṣokùnfà ìjà láàrin Fúnkẹ́ Akíndélé àti Ìyábọ̀ Òjó, àwọn méjèèjì nìkan ni wọ́n lè sọ. Àmọ́ ohun tí a mọ̀ ni wípé ó ṣeé ṣe kó jẹ́ orogún òwò ló fa aáwọ̀ láàrin Fúnkẹ́ Akíndélé àti Ìyábọ̀ Òjó. Kódà lásìkò tí Tóyìn Abraham ṣe fíìmù kan tó pè ní The Ghost and the Tout 2, tí ẹnìkan ṣe review lórí fíìmù náà wípé fíìmù ọ̀hún kò kájú òṣùwọ̀n tó, Ìyábọ̀ Òjó jáde lásìkò náà tó sì fi ẹ̀sùn kan Fúnkẹ́ Akíndélé wípé Fúnkẹ́ Akíndélé ló wà nídìí ọ̀rọ̀ náà. Ó ní ó ṣeé ṣe kó jẹ́ Fúnkẹ́ Akíndélé ló sanwó fún onítọ̀hún láti tàbùkù fíìmù The Ghost and the Tout 2. Lóòótọ́, níbi oṣù díẹ̀ sẹ́yìn, àwọn òṣèré méjèèjì ti yanjú aáwọ̀ tó wà láàrin ara wọn, débi wípé Ìyábọ̀ Òjó kí Fúnkẹ́ Akíndélé lọ́jọ́ tó ṣe birthday kẹ́yìn. Bákan náà ní Ìyábọ̀ Òjó lọ sí ibi premiere Fúnkẹ́ Akíndélé èyí tó ṣe ní kòpẹ́kòpẹ́ yìí. Àwọn òṣèrébìnrin Yorùbá méjì tí wọ́n tún bára wọn fà á tó sì jẹ́ wípé títí di òní olónìí ní àárín wọn kò gún ní Tóyìn Abraham àti Lizzy Anjorin. Ní bí ọdún 4 sí 5 sẹ́yìn ní ìjà ńlá kan bẹ́ sílẹ̀ láàrin Lizzy Anjorin àti Tóyìn Abraham, tí Lizzy Anjorin fi ẹ̀sùn kan Tóyìn Abraham wípé òun ló wà nídìí gbogbo wàhálà èyí tó bá òun ní orílẹ̀-èdè Saudi Arabia, níbi tí wọ́n ti mú un wípé ó gbé oògùn olóró, tí wọ́n sì fi ẹ̀sùn kàn lọ́hùn-ún wípé ó lù wọ́n ní jìbìtì. Àmọ́ lẹ́yìn ọ̀rẹ̀yìn wọ́n pàpà yọ̀ǹda Lizzy Anjorin. Nígbà tí Lizzy padà dórílẹ̀-èdè Nàìjíríà ló gbógun ti Tóyìn Abraham pẹ̀lú fídíò kan tó ṣe láti tako Tóyìn Abraham wípé ilé alágbo ọmọ ló bímọ sí. Bí ó tilẹ̀ jẹ́ wípé a gbọ́ wípé wọ́n yanjú aáwọ̀ náà fún wọn, ṣùgbọ́n láti ìgbà náà títí di òní olónìí, àárín Tóyìn Abraham àti Lizzy Anjorin kò gún. Àwọn òṣèrébìnrin Nollywood Yorùbá méjì tí wọ́n tún ní gbọ́nmi sí omi òtó láàrin ara wọn ní Fathia Balogun àti Rẹ̀mí Oṣòdì, ẹni tí gbogbo ayé mọ̀ sí Rẹ̀mí Sùrùtù. Lọ́dún 2021 ní ìròyìn jáde wípé Rẹ̀mí Sùrùtù àti Fathia Balogun bára wọn jà níbi patí kan, débi wípé Rẹ̀mí Sùrùtù fọ́ Fathia Balogun létí. Lẹ́yìn fífimú fínlẹ̀, ohun tí a gbọ́ ni wípé Rẹ̀mí Sùrùtù fi ẹ̀sùn kan Fathia Balogun wípé ó ń ba òun jẹ́ káàkiri láàrin àwọn òṣèré wọn yòókù. Ó ní olóore ni òun jẹ́ fún Fathia Balogun àti ọkọ ẹ̀ Saheed, nítorí wípé ìfẹ́ àwọn méjèèjì kò ṣẹ̀yìn òun, àti wípé wọ́n gbé ilé òun pàápàá rí lásìkò kan. Ó ní ó wá ya òun lẹ́nu Wípé òun ń gbọ́ oríṣiríṣi ìròyìn ohun tí Fathia Balogun tó ń sọ káàkiri láburú nípa òun. Ó ní fún ìdí èyí, lọ́jọ́ tí àwọn pàdé ní patí náà lòun ṣe pinnu láti kọ́ ọ lọ́gbọ́n lọ́jọ́ náà. Wọ́n ní bí kì í bá ṣe àwọn èèyàn tí wọ́n tètè di Rẹ̀mí Sùrùtù mú, ó ṣetán láti fọ́ Fathia Balogun létí. Àwọn kan tilẹ̀ sọ wípé ó ti fọ́ ọ létí pàápàá kó tó di wípé wọ́n là wọ́n. Nínú àwọn òṣèrébìnrin Nollywood Yorùbá tí wọn ò tún gba tara wọn látàrí ìjà èyí tó bẹ́ sílẹ̀ láàrin wọn ní Lọlá Àlàó àti Bísí Ìbídàpọ̀ Òbé. A gbọ́ wípé ọ̀rọ̀ Dino Melaye ló fa ìjà láàrin Lọlá Àlàó àti Bísí Ìbídàpọ̀ Òbé. Gbogbo ayé ló mọ̀ wípé Bísí Ìbídàpọ̀ Òbé bímọ fún Dino Melaye, bó tilẹ̀ jẹ́ wípé Dino Melaye kò fi gbogbo ara gbà wípé òun lòun lọ́mọ náà. Àwọn ohun tó fa ìjà láàrin Bísí Ìbídàpọ̀ Òbé àti Lọlá Àlàó ni wípé lẹ́yìn gbogbo wàhálà èyí tí Bísí Ìbídàpọ̀ Òbé rí látàrí lílóyún àti bíbímọ fún gbajúgbajà olóṣèlú Dino Melaye, Bísí Ìbídàpọ̀ Òbé fi ìtara sọ wípé Lọlá Àlàó ló mú òun mọ Dino Melaye, tí kì í bá ṣe Lọlá Àlàó èyí tó mú òun mọ̀, bóyá irúfẹ́ ohun tó ṣẹlẹ̀ yìí kò ní ṣẹlẹ̀ sóhun. Láti ìgbà náà láti gbọ́ wípé àárín àwọn òṣèrébìnrin méjèèjì kò gún títí di òní olónìí. Ọ̀pọ̀lọpọ̀ sì ni àwọn òṣèrébìnrin Yorùbá tó jẹ́ wípé títí di òní ni wọn ò gba tara wọn, tí a kò ní lè dárúkọ wọn tán nínú fídíò yìí.